Káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri àgbáláyé. Gbogbo abiyamọ tí ò ní tẹ́, gbogbo abiyamọ tí ò ní tí, gbogbo abiyamọ tí ò ní ṣe ẹ̀sìn. Ẹ̀sìn pọ̀, Olúrẹ̀mí Tinubu. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní bá wọn ṣẹ̀sín láyé yín, mo mà kí yín o. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ká wí fún ni ká gbọ́, ká sọ fún ni ká gbà, ó mà dáa o. Àfi bí Olúrẹ̀mí èèwọ̀ làwọn first lady, bí wọ́n ṣe fẹ̀dí wọn síta tí wọ́n tú gbogbo ẹ̀. Lálálálálálá, eléyìí lágbára o. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, èmi nìkan kọ́ ni mo máa gbọ́ eléyìí. Ẹ bá wa jù fún wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn èèyàn ń para gan. Do you want to see me? Yeah? Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn èèyàn ṣe kí ni, àwọn èèyàn smile. If you want to see me, you are free to come o. Ọdẹ nǹkan lẹ̀kùn àwọn ọmọ ni o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ilé ìlágbára ó lẹ́tíkẹ́. Ẹ wá wo bí wọ́n ṣe ṣíìdì Olúrẹ̀mí Tinubu, a whole first lady of Nigeria, a whole first lady of location 419, a whole first lady of location zero. Ẹ̀yin èèyàn, ohun tí ẹ tí gbọ́ nípa Olúrẹ̀mí Tinubu, ẹ máa gbọ́ nínú fídíò tẹ̀ ń wò yìí. Àṣírí tí ẹ mọ̀ nípa Olúrẹ̀mí Tinubu, first lady wa, ẹ máa mọ̀ lẹ́yìn. Kódà gbogbo ọmọ tó bí fún Gàgàbá, ẹ gbọ́ orúkọ gbogbo àwọn ọmọ yẹn one by one. Kí ló dé? Ṣe rí pé ilé ayé kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Tó bá jẹ́ gbàtà tí ń sọ kí màmá náà ti ṣe kí ni kọ́ ti ṣe ti máa mọ́kàn kọ́ yé grant àwọn interview ìsọnù kiri. Ṣé mo pé kò ní dàbà? Yes or no? Tó bá yẹ pé gbàtà tí ń sọ kí màmá má lè fúrò kankan fúrò kankan, wọn ò ní wọ́ọ̀dì wọn kí wọ́n fi wọ́n ṣe ẹ̀sìn, fi wọ́n ṣe ẹlẹ́yà. Ẹ wá gbọ́ àwọn ẹ̀yìn ẹ̀yìn, bá wa sí ẹ̀ fáwọn APC, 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 kọ́ wá gbọ́ àṣírí first letter Lady K àkúè. Màmá Olúrẹ̀mí Tinubu, tó bá jẹ́ gbà tí mo sọ pé ẹ jẹ́ kí n fẹ́ President Bola Ahmed Tinubu, kálẹ̀ bá ti gbà ní wàhálà mi ní bá wọn promote ẹlẹ́yà yín, máa cooperate pẹ̀lú yín. Mi ní bá wọn ṣe kí ni, mi ní bá wọn promote ẹ̀sìn yìí ìtí mo fi bá wọn promote ẹ̀ yìí. Ẹ̀sìn pọ̀, ọlọ́mọdé àṣẹ̀sìn. Gbogbo abiyamọ tó wò mí, ẹ̀ ní ṣẹ̀sìn, ẹ̀ ní ṣẹlẹ́yà. A ti fọ̀dí wọn níta o. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fún ẹ̀dìyẹ first lady. Ẹ wá bá mi gbọ́. Ẹnu mi kọ́lẹ́ ti gbọ́ ohun tí mo bá rí lórí media náà ní ìpè sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí. Ó yá, ẹ bá wa gbóhùn sókè.
Olúrẹ̀mí. Ikú ṣe bí àlá Tinubu, Mrs President wife, President wife, abiyamọ, abiyagba, ìyá Zainab, ìyá Abibat, ìyá Ọláyínká, tí àwọn ọmọ ẹ̀ tó ń ṣe yọ̀tọ̀mí ní London.
Ṣé ẹ̀ ń gbọ́?
Tẹ́bi ò pa wọ́n, tíyà ò jẹ wọ́n, tán rí lé gbé, tán ráṣọ wọ̀, tán ní ìfọ̀kànbalẹ̀ àyà.
Abibat, Zainab,
Mrs Olúrẹ̀mí, ikú ṣe bí àlá Tinubu, ó wá jáde, ó ń sọ wípé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà, à ń lọ sí ìlú ọba ìlú, à ń lọ síbikíbi tó wù wá, à ń japa. Meanwhile, iṣẹ́ táwa ń ṣe nílùú òyìnbó, táwọn bá ní ká ṣe ní Nàìjíríà lè ṣe.
Ṣé ìgbọ́ kọjá yìí?
Ṣáwọn ọmọ tiẹ̀ Nàìjíríà ló kó wọn sínsìn? Tí Nàìjíríà bá rọgbọ tó dùn, kí ló ṣe tí ò kó Zainab, Abibat, Ọláyínká, kó kó wọn máa bọ̀ lẹ́kọ̀ọ́? Sọmọ Èkó ní ẹ, ikú ṣe bí àlá, kó kó wọn wá sẹ́kọ̀ọ́, kó wá fún wọn ní 30,000, kó wá rí ní táwọn ọmọ ẹ̀ máa ṣe. Ó sọ wá di ọ̀lẹ tá ń sá kúrò nílùú. Ṣé tìlú bá da tọkọ ẹ̀, ọkọ ẹ̀ tó gbé Buhari wá bá wa ní ọdún 8, tó ń pa wá, tó ń fi ẹ̀jẹ̀ wá, tí ò sí oúnjẹ, tí ò sí ilé, tí ò sí iṣẹ́ fáwọn ọmọ wa tó graduate, ṣé ká wá jókòó sílùú tí ò sí àlàáfíà, tó jẹ́ pọ́kọ ẹ̀ gan-an, wọ́n bá sọ ọ̀rọ̀ òdì sí, ó máa mú wọn rọ̀rùn alákejì ni.
Ẹ ó dojú ẹ̀.
Àbá àgbọ̀n tí ọkọ ẹ ṣe pẹ̀lú Fúnṣọ́ Williams ni. Àgbọ̀n nǹkan tọkọ ẹ ṣe Tajudeen Disu ni, managing director Lekki Free Zone. Àbá àgbọ̀ nǹkan tí ọkọ ẹ ṣe fún Akérèdọ́lù. Ọwọ́ ọkọ ẹ wà nínú tó ṣẹlẹ̀ sí ẹ. Wá ní káwa yòókù ká jókòó, ká jẹ́ kẹfẹ́ rẹ̀ orí wa pátá, kẹsọ wá di sèré, kẹsọ wá di súyà fáwọn Fúlàní láti gbé pa. Ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀. Olúrẹ̀mí Tinubu, ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀. Àwọn àbúrò ẹ̀ àtẹ̀gbọ́n ẹ̀, wọ́n lọ́mọ 13 ní ìyá àti bàbá ẹ̀ bí. Ṣé ebi tí ó ń pa àwa ló ń pa àwọn ọmọ 13 yẹn? Torí you are the 12th child. Ẹ gbogbo yín lẹ ṣoríire, gbogbo yín lẹ fẹ́ millionaire, billionaire, àbí ẹ ti fi gbogbo owó òòlù, ẹ ti fi tún family tí yín ṣe.
Màmá ti gbé dípà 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 o nínú ayé Tinubu rẹ̀ mí o.
Nàìjíríà ńbẹ náà lẹ́wà o, tí ọkọ ẹ gbé ìyálájẹ́ of Lagos lé Ṣadé lọ́wọ́. Owó tí ó yẹ kí city àti state máa gbà, Ṣadé ló ń gbà over 1 billion. Bí ẹ monthly ni, bí ẹ yearly ni, over 1 billion. Iṣẹ́ kí ni Ṣadé ṣe? Capability wo ló ní torí tẹgbẹ́lé lọ́wọ́? Owó tó yẹ kí state máa gbà, Ṣadé nìkan ló ń gbà. Ṣeun yín, iṣẹ́ kí ló dálẹ̀? Ṣèyí yín, iṣẹ́ kí ló dálẹ̀? Tó lọ sí London, tó lọ ra ilé £11 million.
Ṣe gbọ́?
Ṣé ara iṣẹ́ tí ó ń ṣe ní Nàìjíríà náà ló kó lọ fi ra lé? Ṣùgbọ́n wàá dúpẹ́ pé aráyè jáde mọ́ yín lọ́wọ́ kẹ́ tó pa wá, kẹ́ tó sọ wá dolòṣì. Gbogbo ọmọ Nàìjíríà ń jáde kó nílùú, wọ́n ń fi ẹ̀mí wọn wégbèdò, wọ́n wá ń lọ láti wá bó ṣe máa jẹ́ èèyàn láyé. Ẹ̀yin ò worry, torí ẹ mọ bẹ́ ṣe ń ti gbá kan bọ̀ kan nínú. Obìnrin ẹgbẹ́ Olúrẹ̀mí ikú ṣe bí àlá Tinubu, obìnrin ẹgbẹ́ ni màmá Olúfúnmiláyọ̀ Kútì, Ransome Kútì. Nígbà tí nǹkan dàrú fáwọn obìnrin lórílẹ̀‐èdè Abẹ́òkúta ń bẹ̀, ó dìde single handedly pẹ̀lú àwọn tó tẹ̀lé wọn lọ bá ọba. Ṣé bọ́kọ ni wọ́n nìyẹn tó jẹ́ olórí ìlú tó ò lè bá sọ ọ̀rọ̀, àsìyàwó, àsobìnrin, àsìyá? Ó ń ṣàbíamọ, abiyagba ni ẹ́, ìkà ni ẹ́. Ojú wo gan ti dá?
Ó bá tán.
Ojú ẹ ti dá, ayé nà ni ẹ́. Àwọn èèyàn ní Mọ́rẹ́mí, obìnrin ni wọ́n o, tó ń jà fórílẹ̀-èdè Yorùbá. Ó jẹ́ obìnrin, ìyàwó president, ebi ń pa àwọn ọmọ, wọ́n ń gbé àwọn ọmọ tà ní Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá ń bọ̀ ọ́ ń fi ẹ̀mí wa wégbodò. Ó wọlé kó lọ sọ fọ́kọ kẹ lọ fi kùlùkù, kẹ lọ foríkorí pé kí la máa ṣe pẹ̀lú àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn wa. Àbí wọn náà tún ó ń ṣe Yorùbá? Ṣé Fúlàní ni ẹ́?
Ó ti dójú.
Olúrẹ̀mí, jẹ́ kí n bẹ́ẹ̀ porúkọ ẹ tán. Olúrẹ̀mí lẹ́kún lorúkọ ẹ jẹ́, ṣùgbọ́n nítorí pé òòrò àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá lẹ́kún, mi rò pé wọ́n kọ́ máa dákẹ́ ẹkún o. Ọlọ́run kò ní rò ẹ́ lẹ́kún o.
Ló bá tán.
Olúrẹ̀mí ni ẹ o. Olúrẹ̀mí lẹ́kún ní orúkọ ẹ̀, nítorí màmá tèmi gan, Rẹ̀mí lẹ́kún ló ń jẹ́. Èmi Rẹ̀mí lẹ́kún, Olúwa dẹ̀ ràn ìyá tèmi ní ẹkún, torí pé kí ni? Abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ nìyá mi. Bó ṣe ń ṣe fún àwọn ọmọ tiẹ̀ ló ń ṣe fún àwọn ọmọ tí ò mọ̀ rí, pàápàá jùlọ àwọn ọmọ Ìgbò tó wà ní gbogbo àdúgbò ìyá tèmi.
Ó ga báyìí o.
Gbogbo wọn ló ṣèyà fún, ó ṣèyà fún wọn, òun ló tún ṣe ceremony fáwọn ọmọ ọmọ tó ń bí. Ọlọ́run dẹ̀ rọ ìyá mi lẹ́kún, torí pé nígbà tó máa kú, ikú fikú, Ọlọ́run fi kú rẹ̀ lọ́rùn, kò kúkú rárá rárá rédèrèdè. Àdúrà tó yẹ kó máa gbà nìyẹn, pé ńgbà tí ọlọ́jọ́ bá dé, kì í ṣe rádaràdà rédèrèdè ló máa bá lọ. Tó o bá tí ì kà nípa Jésíbẹ́ẹ̀lì, lọ́ka o, ìyàwó King Ahab. Nígbà tí Jésíbẹ́ẹ̀lì tó mú àwọn ọmọ Ísírẹ́lì, tó ń ṣe wọ́n bí ojú ẹ ẹ ẹ níbi ọ̀ṣẹ̀ṣẹ̀ ìṣojú, tó ń pa wọ́n lọ́tún, tó ń pa wọ́n lọ́sì. Mo dúpẹ́ pé Kírísítẹ́nì ni ẹ. Lọ tún gbé Bíbélì ẹ̀ kó lọ gbọ̀n, kó lọ tún kà. Ṣé wọn bí Ọlọ́run ṣe bó ṣe parí ayé Jésíbẹ́ẹ̀lì?
Ojú ọ̀run ló ń lá ẹ̀jẹ̀ Jezebel nílẹ̀ lẹ́múgbà tó tọ́lọ́run wó lulẹ̀. Tí ẹ ò bá fẹ́ kí Ọlọ́run wó ẹ lulẹ̀ tọmọtọmọ, tilétilé ẹ, bẹ̀rẹ̀ sí ní sọ fún ọkọ ẹ n tó yẹ kó ṣe. Bàbá lòun náà o, grandfather ni President Bọ́lá Tinubu ẹ o, grandfather ni. Ebi ò pa Ṣèyí, ebi ò pa Zainab, ebi ò pa Abibatu, ebi ò pa Ọláyínká. Àwọn ọmọ tẹ́yìn bí wọ́n ń ṣe yọ̀tọ̀ mi. Àwa wí tó sọ pé ìwọ àti ọkọ ẹ̀ nídìí owó Nàìjíríà fẹ́ wá help wa. Help wọn ló pẹ́ ti ṣe? Òun ló gbé Buhari wá for 8 years, tó ń kó àwọn ẹbí wọn wá láti Sambisa, tó wọ́n ń pa wá lórílẹ̀‐èdè wa, tó ń pa àwọn àgbẹ̀ wa, tó ń gbé àwọn ọmọbìnrin wa, tó ń gbé, tó ń mú ìyàwó àgbẹ̀, tó ń bá wọn sùn. Ibẹ̀dẹ̀lẹ́wà ọdún 8 tí Buhari ṣe, ọkọ̀ ẹ̀ ló gbé wá 35 billion wa. Àbọ̀ ọkọ̀ ẹ̀ ṣiṣẹ́ sọ industry tọkọ ẹ̀ dálẹ̀ tó fi lè rí 35 billion láti process presidential candidate Buhari tó fi wọlé.
Màmá ti bínú tán o.
Ọkọ ẹ̀ ló gbé Buhari wá bá wa, ló gbé bànújẹ́ àtòṣì àtòfò ló wá gbé wá bá wa. A dẹ̀ tún wá sọ pé òkè Buhari ti lọ, ó láwọn lọ́kàn, àwọn ọlọ́kàn táwọn bá débẹ̀, àwọn máa ṣe léyìí, àwọn máa ṣe báyìí. Mélòó lọ́kọ ẹ ti mú ṣe? Olúrẹ̀mí, ikú ṣe bí àlà, wàá mọ̀ pé ikú ò kì í ṣàlà o. Gbogbo àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tí wọ́n ti kú sí Mediterranean, tó ń cross lọ sí Libya, tó ń já sínú omi, tẹ́jà ń gbé wọn jẹ, tó ń gé apá wọn jẹ, gbogbo ẹ̀jẹ̀ wọn, orí ìwọ àtọkọ ẹ ló wà o. Tó o bá tún mọ̀ yẹn dáadáa, òun ni mo sọ fún ẹ yẹn. Gbogbo ẹ̀jẹ̀ wọn tẹ̀ ń jẹ́ kí ó lọ láláì jẹ́ pásìkò ti tó fún àwọn ọmọdé yìí, orí ẹ Olúrẹ̀mí àtòrí ọkọ ẹ̀ náà wà. Ọlọ́run dẹ̀ máa bí yín. Ẹlẹ́ẹ̀díje owó Nàìjíríà, ṣé $630 million tọkọ ẹ fi ra plane, inú pocket yín ló ti jáde àbí nínú owó tí Nàìjíríà ń pa? Ẹ nídìí owó Nàìjíríà, ẹ nídìí owó Nàìjíríà. Ọkọ̀ ẹ̀rọ yacht ṣó lè wẹ̀? Ìwọ gan lè wẹ̀?
Ew.
Ṣé yacht jẹ́ nǹkan ṣeré tó fẹ́ máa fi ṣeré? Ṣé trawler sí níyìn ni àbẹ ní goods tẹ tún gbé wọlé? Torí kò sí nǹkan tẹ́ ẹ gbé wọlé o. Ẹ 466 tó gbà lọ́wọ́ ọkọ ẹ, ṣé biscuit àti pancake tó ń tà lamẹ́ríkà ló ṣe 64 66 million or thousand? Tẹ bá rò pé àgọ̀ Àgọ̀ o.
We are not God.
À ń wò yín ni. À ń wà yín dẹni.
You are right, ma.
À ń fà yín lọ́lọ́run lọ́wọ́ ni. Kì í ṣe pé àgọ̀, kì í ṣe pé àgbọ̀n, kì í ṣe pé àmọ́ tá à ń ṣe. Olúrẹ̀mí, ikú ṣe bí àlà ayé ẹ̀ wàá dà mọ̀ yí pé ikú ò kì í ṣe àlà. Àdúrà tó máa gbà ní pé kọ́lọ́ọ̀ máa nà ìdá ikú sínú ilé tiwọ́ gan, nítorí pé kí ni ẹ̀ ń fi ẹ̀mí àwọn èèyàn, ẹ̀ ń fi ẹ̀mí àwọn ọmọ Yorùbá, ẹ̀ fi ń wéwu lọ́tún lọ́sì lójoojúmọ́. Ẹ̀yin á kó jáde, ẹ fẹ́ jáde, ẹ kó 20 convoy cars jáde, táwọn ọlọ́pàá máa kó bọ̀ oríṣiríṣi dání láti máa protect ẹ̀yin nìkan. Lábùjá lásán, ọlọ́pàá bíi mẹ́fà nìkan ló tẹ̀lé Ṣèyí.
Ṣe gbọ́?
Ṣé àtún elect Ṣèyí náà ni? Assistant president ní Ṣèyí. Ṣèbí Tinubu ńgbà tó ń campaign fọ́kọ ẹ, ó ń sọ fọlọ́pàá kó shoot èèyàn. Like father like son. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ìwọ tó tún wá jẹ́ obìnrin, obìnrin ẹgbẹ́ ẹ ní Queen Esther ní the old Persia, obìnrin ẹgbẹ́ Olúrẹ̀mí Ikúṣebíàlà Tinubu. Excellency, what excellent! You are an aberration and an anomaly, unscrupulous element. Ọkọ ẹ wà ń bẹ yẹn, ordinary 60,000 tó ń sọ pé kán fún yàn lówó oṣù, ṣé 60,000 ní Ṣèyí ń gbà?
Ṣé 60,000 ní Ṣadé ń gbà?
Ó ga o.
Mrs. Ojo, Ṣadé Tinubu Ojo, ṣé 60,000 ló ń gbà àbí over 1 billion? Ẹ wá fẹ́ kí àwọn ọmọ mẹ̀kúnnù kọ́ máa ṣiṣẹ́ bí erin, kọ́ máa jẹjẹ rírí Torí pé yìí jẹ́ president.
Kọ́ máa jẹjẹ lírí.
Ah, Ọlọ́run rọ president lóye, ó ń rọ bá pàápàá lóye. Àbí ẹ̀ tí ìkàtẹ́ ìwọ tó jẹ́ Christian, ṣé Ọlọ́run ò rọ King Saul lóye? Ṣé Ọlọ́run ò gbàgbára lọ́wọ́ bàbá Eli? Ṣé Ọlọ́run ò fojú Nebukadnezar gbolẹ̀ nígbà tí wàhálà ẹ̀ fẹ́ pọ̀, tó fẹ́ yá máa yájú sí Ọlọ́run? Ẹ ti ń yájú sí Ọlọ́run o. Olúrẹ̀mí kú ṣe bí àlá Tinubu, ò ń yájú sí Ọlọ́run, ò ń fi ọ̀rọ̀ kò bá kùn gbé, ó fi ránṣẹ́ sí àwọn ọmọ Yorùbá. Àwa náà dẹ̀ fún ẹ lésì torí pé a kì í ṣe ọmọ lọ́lé lọ gbèsè.
Á dáa fún yín mà.
Mo pọ̀pọ̀ ẹnu ẹ mú. Ìwọ náà mọ̀ pé àwọn ọmọ Yorùbá ò kì í ṣe ọmọ àlè. Ìwé mélòó ni wọ́n kà tí wọ́n fi jẹ tó fi jẹ senator? Àmọ́ iye tí owó tí wọ́n náà kó jẹ àṣẹ senator. Ẹ wá jáde tó àti wá àtọkọ yín. Ẹ ọkọ ẹ ó ṣe gómìnà fún ọdún 8 lórílẹ̀ Èkó, Lagos State. 50% of gbogbo dúkìá Lagos State, inú àpò ọkọ ẹ ló wà. Ọkọ ẹ ó sọ Lagos State di cash cow. Bó ṣe ń gbà lọ́tún ló ń gbà lọ́sì, ló ń gbalẹ̀ onílé, ló ń gbalẹ̀ onílẹ̀, torí pé ó jẹ́ governor. Ẹ wá ní kó túbà kó túṣẹ fún yín. Ẹ dẹ̀ ní káwọn ọmọ yín kán rí ojú àánú, kán rí ojú rere Ọlọ́run. Irọ́ lẹ pa. Tó bá sì rí bẹ́ẹ̀, Ọlọ́run fún yín lókun, ó fún yín ní opportunity kẹ̀sì máa lò ní pé bẹ́ẹ̀ ẹ ronú pìwàdà. Tẹ́ ẹ bá ronú pìwàdà, ẹ̀san á ké. Mo fẹ́ kẹ́ mọ̀.
Ẹ̀san á ké o, gbogbo ẹni bá ṣe bàjẹ́, ẹ̀san máa ń bọ̀.
Olúrẹ̀mí. Mo fẹ́ kó mọ̀ wípé kò sí àṣegbé kankan, àṣepamọ́ ló wà.
Àṣepamọ́ ló wà.
Gbogbo ń tẹ́ ń ṣe tẹrù pé ayé ò rí yín. Èmi fẹ́ sọ fún ẹ ní àárọ̀ yìí pé gbogbo ẹ̀ lọ́lọ́run ti fídíò, ó ń fídíò ẹ̀ tọ̀sán tààrọ̀ talẹ́. Gbogbo ń tẹ́ ń ṣe wà tọkọ ẹ̀, ìhun tẹ́ ẹ̀ ń sọ tí ẹ̀dá kan ayé kan tẹ́nìkan kan tí kò wò sẹ́ni kankan, gbogbo ẹ̀ lọ́lọ́run gbọ́ yékéyéké. Ẹgbẹ́ obìnrin ẹgbẹ́ ni Queen Esther, ó wọlé tọkọ ẹ̀ lọ pé, "Ah, ìwọ ọkọ mi, olórí burúkú Hámánì yìí fẹ́ pa àwọn ẹbí mi, ó fẹ́ pa àwọn ẹbí mi, fẹ́ sọ wọ́n jẹ́ olòṣìkalẹ̀ ní Persia." Ọkọ ẹ̀ ní ẹ́, ó ní bẹ́ẹ̀ ni. So ìwọ ò tí ì tó wọlé lọ bá bàbá Tinubu, lọ sọ fún yín pé báwọn Fúlàní ṣe ń pa àwọn ọmọ Yorùbá, àbí ẹ̀jẹ̀ Fúlàní wà nú ẹ̀jẹ̀ tiwọn náà? Títí Ìgbò bá ti wà ń bẹ̀, ṣẹ́jẹ̀ Fúlàní tó wà nú ẹ̀jẹ̀ ò pa pínrín jẹ? Ò wá ń sọ pé àwa tọ́lọ́ ń gbà fún tó ráyè tì wá sí Amẹ́ríkà ká lọ gba medical help. Mo ṣiṣẹ́ ẹni ká wálé, àwálé. Mo wálé, First Bank of Nigeria ni mo ti ṣiṣẹ́. Mo dẹ̀ gbé masters degree wá, mo gbé masters degree wá. Mo ṣiṣẹ́ ọdún 10. As a matter of fact, First Bank ni mo ti ṣe youth service. A dẹ̀ ṣe interview, wọ́n gbà wá wọlé torí my masters is in finance and urban management. My first degree is in education. Mo ń teach in training school now. Mo ti ṣe savings account officer o. Mo ti ṣiṣẹ́ ní development o. Bá ṣe ń kọ tá à ń kọ story náà là ń lọ teach náà là ń pawó fún báǹkì. Olúrẹ̀mí, mo ní mo retire after ọdún 10.
Ọ̀ sanwó yín.
15,000 ló ń sọ fún mi, 15,000 with a master's degree. Ṣé ìwọ fún ara ẹ o ní master's degree? Tó bá ní master's degree ní Nàìjíríà, ṣé 15,000 ni wọ́n ń gbà as pension? Torí wọn náà ti ń lọ pé 64 ẹ. Tó bá di September 21st, wọn náà pé 64. Ṣé 15,000 ní pension ẹ as a senator? Olúrẹ̀mí, ìwọ wá ń sọ pé àwa tá a jáde kúrò ní Nàìjíríà, tá a wá oríire lọ, tá à ń fa gbùrù. Yes, mo ń fa gbùrù. Thank God mo ṣe ń teach.
I'm a teacher, ṣùgbọ́n pẹ̀lú bí ṣe ń teach náà, mo tún teach lórí íńtánẹ́ẹ̀tì. Mo ń teach Yorùbá, èdè mi, fáwọn ọmọ tó wà ń lu wa, tó wà ń lu ìtọ́jú ọmọ Yorùbá. Mo dẹ̀ ń kọ̀wé, ṣùgbọ́n mi ò ní 1 billion lọ́wọ́ o. As a matter of fact, mi ò ní $1 million. Ìwọ pẹ̀lú ọkọ ẹ, ẹ ti kó gbogbo owó Èkó jẹ tán, ẹ tún fẹ́ kó ti federal jẹ. Níbo lẹ̀ ń kó lọ?
Ó sún wa o. Owó tí wọn lè fi ra ikú.
Ojú mi.
Ikú tó ṣàgbọ́n gbogbo.
Àwọn bàbá mi àti màmá mi, wọ́n lówó, wọ́n nílé, kò sí kankan tó gbé lọ. Ẹ̀yin náà ò ní gbé kankan lọ. Ó wá ń sọ pé gbogbo iṣẹ́ tó ní kó ṣe ní Nàìjíríà táwa ò lè ṣe, à ń lọ sí abroad, à ń lọ ṣe. Bẹ́ẹ̀ ni à ń ṣe pẹ̀lú rọrùn. À ní ṣe tán káwọn MC Olúọmọ yín tẹ gbé sí NURTW kó tún gbà lọ́wọ́ wa.
Màmá Pàràgọ̀.
Bọ́ọ̀sì tó yẹ ká máa wọ̀ ní ₦100, àwọn MC Olúọmọ yín, àwọn Koko Zaria yín, wọ́n á ní 300 ní ká san. Tá a bá tún san, wọn mọ̀ mọ́ ṣe máa gà wá lọ́rùn, tó máa snuff life out of us. Àwọn tẹ́ ń lò nìyẹn tẹ́ fi ń ṣiṣẹ́ ibi. Àwọn ọmọ yín, àwọn ọmọ lẹ́yìn yín, àwọn tó ń kí sí àsì yín, àwọn ọmọ onímọ́tò, ẹ sọ wọ́n di overnight millionaires. Àwa táwa kàwé, tá jíṣẹ́, tá jìyà, ẹni ká máa rágó, ká máa jẹ, ká máa fẹ́ ká máa wà kísà, ká máa jẹ egun. Ọlọ́run ò ní gbà fún yín.
Àmì àṣẹ.
Ó ní mo sọ fún ẹ yẹn o, Olúrẹ̀mí ikú ṣe bí àlá, ìyàwó Tinubu, lọ́ọ̀kà nípa Mrs Olúfúnmiláyọ̀ Kútì, kò wo ohun tó ṣe àsọbìnrin. Ọkẹ́ òtí ẹ̀ kì í ṣe president, teacher lọ́kọ wọn, pásítọ̀ lọ́kọ wọn, president lọ́kọ tiẹ̀. O ò lè bá sọ̀rọ̀ àsọbìnrin, àsìyá, àsábíàmọ́ ipe ìyà ń jẹ wọn, àwọn ọmọ Nàìjíríà, starvation ń pa wọ́n, ń pariwo káàkiri. Òun sojú pérépérépéré, ẹ̀ ń fi 1 million ra pancake, ẹ̀ fi ń ra lipstick. Kí ló fi wọ́ọ̀sì ju Diezani tó ń fi 12 point something something ra bra lọ? Bẹ́ẹ̀ náà ṣe ń wéṣọ owó wọn. Láago tí Ṣèyí wọ̀, ₦345 million ló wọ̀. Ṣe ni pé ayé ìjẹkújẹ, ayé fàmílétò
Èmi tẹ̀ pa àwọn èèyàn kan náà ṣe lọ hàn jẹ́ ara ẹ̀ sí torí àtijọ́ àti mu. Màmá yẹn para wọn dànù.
Manufacturing company mélòó ló dálẹ̀ tó gba èèyàn síbẹ̀ tó ń fi aago 345 million sí ọwọ́? Ẹ wá ní kí Ọlọ́run má bínú sí yín. Ẹ ní kí Ọlọ́run má bínú. Ẹ ní kí ìjàmbá di Ọlọ́run kó má wọlé yín. Ìka ènìyàn ní Ìrẹ̀mí ò kí ìwọ gan fún ara ẹ̀, ò kí ń ṣàbíamọ abíagbá ni ẹ. Tó bá fi pé bí Nàìjíríà ṣe dá tó, àwa dẹ̀ ń sá, à ń sá nílùú tó nílé, ìlú tó nílé, tó lálàáfíà, tó lómi, tó níná. Ó mì pé àmọ́ tá à ń ṣe nìyẹn. Kó Zainab, kó Abibat, kó Ọláyínká, kó wọn kó ní London, kó ní kó máa bọ̀, káwọn náà wá gba 30,000, 30,000 àbí 60,000 tọkọ ẹ tó yẹ máàkì fún gbogbo àwọn òṣìṣẹ́. Tọmọ ẹ bá dẹ̀ gbà, tó bá gba degree, kó máa fún ní 100,000, àti tó wà lórí cocaine, àti tó wà lórí tó torí hard drugs. Ẹ rò pé gbogbo ẹ lọ́lọ́kọ́lọ́ Ọlọ́run rí n tẹ fi ń pa èèyàn. Ọlọ́run á nà sẹ́yìn náà, afẹ́yìn náà jẹ.
Àṣẹ.
Ẹ má fún wa jẹ o. Ẹ má nù wá ní nonsense. Ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu tó yẹ pé tó bá jẹ́ pé Amẹ́ríkà ló wà, wàá ti gbé àwọn kan ti gbé gbàtí fún ẹ. Òun sọ yìí pé iṣẹ́ táwa àwa ò fẹ́ ṣe ní Nàìjíríà òun là. Yes, a medical doctor wà níbí báyìí tí ò ṣe medical doctor yẹn, but tó ń ṣiṣẹ́, tó rówó gbà lásìkò. Àwọn nǹkan ti ṣiṣẹ́ 40 years tẹ́ fún pension wọn tó pé orí ẹ̀ lọ kú sí.
Tí wọ́n rówó.
Ẹ fẹ́ káwọn náà wá, ẹ fẹ́ gbogbo wa kú sílé.
Ọlọ́run ò ní fún wọn ṣe.
Láláì rówó jẹ, àrówó mu, àrómi lò, ìlú òsèfù, ẹgbẹ́ Fúlàní láyè. Ọkọ ẹ ló fi Bádéjọ apààyàn sílẹ̀, darandaran apààyàn, ọmọ Miyetti Allah. Ọkọ ẹ ló fi sílẹ̀ without any condition, but ọkọ ẹ náà Ló tún ṣe Ìgbòho, Sunday Ìgbòho ló ṣe mọ́ Germany, kò lè wálé torí Sunday fẹ́ gba àwọn ọmọ Yorùbá là, ó fẹ́ gbèjà wa, ṣùgbọ́n Bádéjà mú wa, ó mú wa pa bọ́tọ́kọ ò ní guts, spineless, kò ní kí ẹ dá gbogbo àwọn prisoners tí Buhari kó sínú ẹgbẹ́ wọn, ẹ dá wọn lẹ́wọ̀n orí kankan tó ṣe bọ́kọ ẹ kàwé, ó dẹ̀ mọ nǹkan tó ń pè ní ìdájọ́ òtítọ́ àti òdodo. Ìkà lọ́kọ ẹ̀ náà.
Tó fowó wa tọ́.
Bí wọn náà ṣe jẹ́ ká, you are five and six, you are two in a pod. Bọ́kọ ẹ ṣe wicked ìwọ náà nasty. Ìkà ní àwọn ọmọ yín kan ti. Anyway, an apple does not fall far from the tree. Àwọn ọmọ tẹ bí náà dájú ni wọ́n.
Màámi, ẹni sùúrù mà. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ wo ọmọ Bọ́lá Ahmed Tinubu, ọmọ president yín rèé o, ọmọ tí wọ́n dárúkọ nísìn. This is Abibat, Abibat Tinubu. Ẹ wò múra ẹ, ọmọ President Bọ́lá Ahmed Tinubu nìyẹn o. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n tún gbé mi wá. Ẹ wo ìmúra a whole ọmọ president of nation. Ẹ wo àwọn ọmọ tó ń fi owó yín tọ́ nìyẹn o. Àwọn ọmọ títí yín tí wọ́n ń para mọ́, tí wọ́n jẹ́ ọmọ gidi, ọmọ tó ṣe mú yangàn láwùjọ, ọmọ tó ṣe fi tọrọ mọ́, tí wọ́n múra dáadáa. Ẹ wo bí ìyà ṣe ń jẹ wọ́n. Ẹ bá mi share fídíò gbogbo ojú tó bá ń wò mí, ẹ bá mi share. A whole President Bola Ahmed daughter, look at it. Ọmọ tí wọ́n fi owó yín tọ́, look at her dressing. That is Abibat Tinubu, Olúrẹ̀mí's daughter. Òun lẹ́wọ̀ yẹn o. Ẹ jẹ́ tún gbé mi wá fún yín. Tẹ́ bá lọ Google, ẹ máa bá gbogbo ẹ̀ ń bẹ̀. Kábíyèsí Elédùmarè, a whole Tinubu daughter. Òun rèé, ẹ jẹ́ bá yín zoom ilé dáadáa. A whole Tinubu's daughter lẹ́ ń wò yìí o, President Bola Ahmed Tinubu's daughter, Olúrẹ̀mí Tinubu's daughter. This is Abibat Tinubu. Abibat Tinubu òun lẹ́ ń wò yẹn o. Àwọn ọmọ tiyín tó kàwé, tí wọ́n ṣe mú yangàn láwùjọ, tí wọ́n para mọ́, tí wọ́n máa ṣíra lẹ̀. There are so many pictures lẹ̀ tó yẹ pé ẹ fẹ́ lè máa wo ojú òbò ẹ̀. Ó wà lórí Google, go and look at it there. Go and look at it lórí Google. Ẹ fẹ́ lè máa wo ojú òbò ẹ̀ tó yàtọ̀ yàkàtà báyìí, ó wà níbí o. Ọyàn, ẹ fẹ́ lè máa wo gbogbo orí ọyàn, gbogbo nipples ẹ̀ ń ta, ó wà ń bẹ̀ o. Ọmọ President Bola Ahmed Tinubu, àwọn ọmọ tí wọ́n fi owó títí yín, wọ́n fìyà ń jẹ ẹ̀yìn, wọ́n fi ń gba owó, wọ́n fi ń tọ́jú àwọn ọmọ wọn. Ẹ dẹ̀ ní ìlú yẹn lẹ fẹ́ kú sí. Ẹ ní ìlú yẹn lẹ fẹ́ kú sí, ìlú tó ti ń ba ayé títí yín jẹ́, tí wọ́n fi ń tún ayé àwọn ọmọ títí wọn ṣe, àwọn ọmọ tó dẹ̀ ń wó òun lé lórí, àwọn ọmọ tẹ́ lè fi yangàn. Bàbá wọn Yorùbá ni o, ìyá wọn Yorùbá ni o. Ẹ wo ìmúra wọn bí àṣànà, bí àṣà Bukky Jesse. Ẹ wo bó ṣe rí bí àṣànà, ẹ wo bó ṣe rí, ẹ wo ìmúra wọn. Ṣé ẹ lè fi ọmọ tó ń ṣe báyìí múra? Ẹ lè fi proud láwùjọ? Abiyamọ gidi. Ọ̀tọ̀ ní kẹfẹ́ lọ swim, kẹwọ́ swimming pant is a different case. Ẹ fẹ́ swim, ẹ fẹ́ wẹ̀ nìyẹn. But tí gbogbo ayé máa ma wò, ìhó president daughter, torí Ọlọ́run, ẹ jẹ́ tó bá yín gbé wá. Màámi, ẹ má worry, a máa gbọ́ fídíò yín. Ẹ lọ Google ẹ̀, Abibat Tinubu, èho president daughter. Ṣé mọye tí ọmọ yìí máa gbà ní ọwọ́ Tinubu? Ó tiẹ̀ jọ màmá dáadáa tí ó jọ Olúrẹ̀mí dáadáa. Ṣé mọye tó máa fún ọmọdé lóṣooṣù? Ṣé mọye tó máa gbà lọ́sọ̀ọ̀sẹ̀? Bí tẹ̀yìn ò ti rí kọ́bọ̀ gbà, màmá kan pokùnso ní Ìkòròdú nítorí àtijẹ àtimu, nítorí wọ́n ti jìyà, wọ́n ti fi wọ́n mọ́ léwé, ọmọ náà ò ríṣẹ́. Ojoojúmọ́ lọmọ ń nù yẹ lọ́wọ́ pé màmí ẹ̀ ń ṣàbíamọ, tó bá jábíamọ ni ẹ bá mi wá solution sọ́rọ̀ ayé mi.
Ìyá lòun ń ṣàbíamọ, lòun tọ́ ẹ débi tó dé yìí, lòun dẹ̀ tún ṣe ìfojoojúmọ́, lòun fi ń dààmú, lòun fi ń fòrò wípé kò lè jẹ, kò lè mú, kò lè jẹ́ èèyàn. Ìyá lọ pokùnso, ìyá pa okùnso. Gbogbo owó àwọn ọmọ Tinubu yìí tí wọ́n bá ní charity sí Nàìjíríà, tí wọ́n sponsor àwọn èèyàn, tó help àwọn èèyàn, kò lẹ́sẹ̀ nú. Ẹ jẹ́ tó bá yín gbé mi wá, ẹ jẹ́ bá yín gbé mi wá. Ẹ wò di ọmọ president yín níta, Tinubu's daughter. Ẹ òun ló ń pè ní Oyinda Abibat Oyinda Tinubu. Ẹ jẹ́ tó lọ́ bá yín wà mí wá, ó pọ̀ yẹ́yẹ́. Mo dìde, mo kọ́ rí mọ́lẹ̀ lẹ́ẹ̀kan, orí Google mo wà. Èwo Tinubu's daughter, èwo Tinubu's daughter. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ah, má ṣe o, ayé mi. Ẹ wo ọmọ Tinubu, ẹ wo ọmọ President Bola Ahmed Tinubu. Ẹ bá wa ṣí ẹ, ẹ bá mi pín ètò yìí. Ẹ wo ọmọ President Bola Ahmed Tinubu, òun lẹ́ ń wò yẹn o. Má ṣe o, má ṣe o. Ẹ wo bó ṣe yàkàtà ìdí. Ẹ jẹ́ bá yín zoom dáadáa, ẹ lè rí díẹ̀. Ẹ òbú ọmọ president yín lẹ́wọ́ ẹ̀gbẹ́ kan ẹ̀ ń ta yẹn o. Àwọn ọmọ tó fi trillions of naira tí wọ́n fi tọ́ nìyẹn o. Wọ́n wá ní kémi dákẹ́, kí n má fight fáwọn tí yà ń jẹ. I will fight for them. Zainab lélẹ̀ nígbà tó ṣì wà ní kékeré tí ò tí ì gbọ́n dáadáa. Ẹ yẹ ká lọ wá àwọn fọ́tò títí ẹ̀ náà wá, ká wo éèjì tóun náà wà sí, bóyá òun náà ti ń ṣe fòbòṣẹ́lẹ́yà. Daughter Zainab Tinubu, ok, òun lélẹ̀, òun tiẹ̀ múra dáadáa. Ìgbà tó wà ní kékeré lélẹ̀ pẹ̀lú ìyá wọn àti bàbá wọn, àwọn ọmọ mẹ́ta tólúrẹ̀mí Tinubu tó bí fún Tinubu nìyẹn. Olúrẹ̀mí Tinubu àti Tinubu, àwọn lẹ̀ ń wò yẹn o. Ga o, ọ̀rọ̀ bá rò máa rò fò. Tẹ́ bá dé club, ẹ máa bá wọn club, wọ́n máa náwó, wọ́n máa ṣòbò yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ báyìí, wọ́n fẹ́ lè máa tọwọ́ bọ̀ wọ́n lóbò, wọ́n máa kọwọ́ bọ̀ wọ́n lóbò, wọ́n máa ṣèdí báyìí, wọ́n máa ṣèdí báyìí ní club. Àwọn ọmọ tiyín tó wá kàwé, tẹ́ tọ́ lọ́nà tó dáa, tẹ́ tọ́ lọ́nà tó fi mú ọmọ yangàn, téèyàn máa fi wọ́n tọrọ ọmọ, wọn ò máa rí jẹ́ Nàìjíríà, wọn ò máa rí ṣe. Òyìnbó kan sọ kinní kan fún mi bíbà ní ìjọ kan. A ti máa ń ríra tipẹ́tipẹ́, a máa jọ ń pàdé tá a bá lọ jẹ dinner. Ìjọ yẹn wá bá mi, ó ní, "Kẹ́mi." Mo ní, "Yes." Ó ní, "God bless you, bless your children. I love the way you treat your children." Ọmọ Canada ló sọ bẹ́ẹ̀ fún mi o. Ó ní, "I wish I could take my children to Africa so that they will be well trained." Ìyá yẹn fi ọwọ́ lé mi léjìká níwájú ọbọ onímájẹ̀mú. Báíbù ní ọ̀rọ̀ tí mò ń sọ. Ìyá yẹn dẹ̀ ń ṣe àdúrà fún mi. Báíbù ní tí n bá parọ́. Ìyá yẹn ń ṣe àdúrà fún mi kíkankíkan. "I love the way you train your children." Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ẹ wá wo àwọn ẹlòmíì tí wọ́n tún wá tọ́ ọmọ dáadáa jù mí lọ, torí mi ò mọ ọmọ tọ́, Ọlọ́run ń bẹ̀dà tọ́ ọmọ. Àwọn tó tún wá tọ́ ọmọ dáadáa, àwọn ọmọ wọn wà Nàìjíríà, wọ́n ń pa àwọn ọmọ fòbòṣẹlẹ́yà fowó jóná. Ẹ wò wọ́n lóde. Mi ìpamọ́ president yín ní fòbòṣẹlẹ́yà fowó jóná. Ẹ mọ̀ kó tì mí wrong. Ohun tí mo rí lórí Google ni mo analyse. Ẹ mọ̀ pé olówó làwọn, alágbára ni wọn. Èmi ò sì lè bolówó jà, mi lè bá president jà. Ẹ jà continue. Ẹ kí tún lórúkọ ìkejì náà àti ṣó ti Zainab Tinubu. Ẹ èwo ló tún kù tá a fẹ́ gbé wá nínú àwọn ọmọ yẹn? Èwo ló tún kù? Èwo ló tún kù? Ẹ bá ń kọ sí comment section. Ẹ jẹ́ ká máa gbádùn màmí lọ, kí ẹ tún fi yẹn máa bá yín wá àwọn tó kù. Màmí, ó yẹ continue.
Ṣèyí á máa sọ pé kọ́lọ́pàá kó shoot ẹni tó ń post Yorùbá Nation àbáwọn tó ń vote fẹ́ lómi, ó ní kó shoot wọn. Òun náà dẹ̀ lẹ́jẹ̀ lọ́rùn, ó ní kó máa shoot àwọn èèyàn. Tọ́lọ́pàá bá shoot, ọlọ́pàá ló máa mú wọn ní mú Ṣèyí. Ẹ ṣáà ń ṣẹlẹ̀ ayé.
Wọ́n fi sọ pé ẹ̀yin ọmọ tálíkà, tẹ́ bá délé owó, ẹ máa ṣe báṣubàṣu. Ṣé mílíọ̀nìyà ni bàbá ẹ Olúrẹ̀mí kó tó fẹ́ Tinubu? Ṣé bọ́lá ń gbé ẹ sípò ọlá ni? Ṣùgbọ́n délé ọlá, ó fẹ́ máa tẹ báṣubàṣu, ó fẹ́ máa gùn wá lórí torí pé ó jẹ́ ìyàwó president, torí pé ó jẹ́ ìyàwó president. Ìwọ ò rí Michelle Obama ni? Ìwọ ò rí nǹkan tó ṣe láàárín ọdún 8 tí ọkọ ẹ̀ ṣe president? O ò rí bí ó ṣe ń wà vocal, tí ò fẹ́ kí ajá àwọn ọmọ dúdú tí wọ́n bó ti jẹ́ pé àwọn funfun ló ń rule wọn? Ṣé Fúlàní ló ní Nàìjíríà ni tí ọkọ ẹ̀ tó ń gbèsè yìí wọn? Ó fi Bádéjọ sílẹ̀, bóyá ìjọ bí Bódèjọ dẹ̀ ni ó filẹ̀, ó tó ó sì ti Ó sì ti Nnamdi mọ́lẹ̀ o.
Àwọn ohun tí mò ń rí bí mi lè gbé síta. Kí YouTube gan máa lọ para.
Láti ọdún kan tó ti wọbẹ̀, kò review case wọn. Wọ́n ti gbowó lọ́dún 2 mọ́lé. Ká tiẹ̀ sọ pé nǹkan ló ṣe ṣe ń gbà tó débẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ìlú tó bá jẹ tí tó tuni lára, àá máa rántí ẹ̀. Ṣọ́kọ̀ ò tí tó release Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣé kò mọ case ẹ̀? Kò mọ tó fẹ́ ṣe? Ṣé Ìgbòho pààyàn? Ṣùgbọ́n ẹ fi sóyún òdì ní Germany, ẹ fi Bódèjọ sílẹ̀. Ẹjọ́ tẹ dá tí ẹ dá dáadáa, Ọlọ́run á tún dá. Tí Nàìjíríà bá tòrò tó tutù bí omi àmù, mo ní kó lọ mú Zainab wá níbi tẹ bá fi sí, kó lọ má bí bá wá, kí lọ mú Yínká wá, Ọláyínká ẹ, kó kó wọn wá sí Nàìjíríà, kó máa fojú fẹ́ ohun tí wà tọkọ ẹ tẹ́ ń dá ṣe, ìkà tẹ́ ń ṣe, káwọn ọmọ yín náà wá fojú gbà. Bẹ́ẹ̀ ni o.
Ẹ bá kúrọ́pù mi o, ẹ bá dẹ̀ kúrọ́pù mi náà Sàbí.
Ọlá jókòó sí Amẹ́ríkà bẹ́ẹ̀ ni. Jẹ́ kí n sọ fún ẹ.
Èmi náà ṣe bí ọmọ president ni.
I'm 68 years old. Tó bá ti di 55, thank God, wọn náà gba Amẹ́ríkà rí, wọn á ní senior, so senior ní mi lamẹ́ríkà. Pocket money tí Amẹ́ríkà ń fún mi lóṣooṣù gbà mo ṣe change ẹ̀ sówó Nàìjíríà, ó jẹ́ 167,090, ₦167,090 ni mò ń gbà lóṣooṣù fún owó ìpápánu.
Ṣe gbọ́?
Kí ni mo dẹ̀ fi ń ṣe? Àwọn tí mo mọ̀ pé wọ́n nídìí grocery, $30 ń bí, $20 ń bí. ₦167,090 ni mò ń gbà lóṣooṣù as a senior. Oògùn tí mò ń lò, ó lé ní 450,000. Mi ò san kọ́bọ̀. Ṣé ìwọ àtọkọ ẹ, nígbà tọkọ ẹ jẹ́ governor, hospital mélòó ló kọ́?
Ẹ bá wa ṣí ẹ program.
Èyí tó bá ń bẹ̀ gan, ṣé oògùn wà ń bẹ̀?
Ọ̀gọ̀ lọ́mọ jẹ.
Èyí tó bá ń bẹ̀, doctor, wọ́n ń jẹ wọ́n lówó. 120 of doctors or 1,200 doctors, wọ́n ti jápa o. So àwọn yẹn náà, olójú kòkòrò ni wọ́n, wọ́n mọ́ tó fẹ́. Wọ́n fi Nàìjíríà lẹ̀ tí gbogbo ẹ̀ rọrùn, tí wọ́n ń sanwó oṣù fún wọn déédéé, tí Fúlàní ò gbé wọn pa. Wọ́n wá ní London làwọn fẹ́ lọ. Ó bọ́kọ ẹ sọ̀rọ̀, ẹ fi àyà lu àyà, kẹ bèrè owó Ọlọ́run bí ẹ ti ṣì. Owó lọ́gbọ́n tí mo sọ fún yẹn o, ₦15,000 ní pension tí First Bank ń fún mi. Mo tún tún sọ, First Bank of Nigeria, 15,000 ló ń fún èmi Ọmọ́wùnmí Lawal. Masters degree dẹ̀ ni mo gbé wọlé. Mo wọlé ní 1986, mo ṣe youth service ńbẹ̀, mo lu ọdún 10 gbáko, ọdún 10 àtoṣù 3, ọdún 10 àtoṣù 3 ni mo lò ní First Bank. 15,000 tán tó wá ń sọ láti bí oṣù 9 mi ò rí o. Wọ́n fẹ́ mọ̀ bóyá mo wà láyé àbí mo ò sí láyé. Mo wà láyé kéńpé. Ẹ̀dá kan ò dẹ̀ lè pa mí àfi tọ́lọ́run bá lọ.
Àmì àṣẹ.
Àsìkò mi ò dẹ̀ tí tó, torí Ọlọ́run níṣẹ́ tó fẹ́ rán mi. Òun ni mo sọ fún ẹ yẹn o. Pocket money tí United States of America, ah, Ọlọ́run kó bá mi gbé wọn ga, Ọlọ́run kó túbọ̀ dẹlẹ̀ fún Amẹ́ríkà.
Àmì o, àti ilẹ̀ Yorùbá náà àti Canada.
As a retiree, ₦167,090 ni mò ń gbà lóṣooṣù Fowó pápánu. Èèyàn mélòó lẹ sọ 60,000 fún lóṣù fún iṣẹ́ tó ń ṣe láláì jẹ́ pé ó ti retire? 167,000 lèmi ń gbà o as at now. Tí mo jí láàárọ̀ yìí, kọfí ni máa mú, máa jókòó, máa wo news. Owó pápánu nìyẹn o. Rẹ̀mí Tinubu tó láàṣá wá, àwa fìyà jẹra wa. Ilé tí mo wà kò mú iná ò lọ rí, omi ò lọ rí, kò sẹ́ni tó hijack mọ́tò mi, kò sẹ́ni tó kidnap mi, kò sẹ́ni tó
Ẹ jẹ́ bá wa share.
Almost 46 years. 1977 ni mo dé Amẹ́ríkà. Mo wálé, mo wá ṣọdún 11, mo tún padà. Wọn ò múná lọ rí o. Inú ilé mi, mi ò ń paná inú ilé mi.
Ó bá tán.
Láti 26 years tí mo ti padà sí Amẹ́ríkà. Òun lọ gbọ́ yẹn o. Tí wà àtọkọ ẹ bá lè ṣe one third ẹ, gbogbo wa àwálé. Tí ẹ bá bẹ́ẹ̀ kọ́ hospital, tí máa ma gba insulin mi, tí máa ma gba oògùn mi lọ́fẹ̀ẹ́ lófò, ọ̀fẹ́ lófò ni mò ń gbà láti 24 years tí mo ti ní cancer, tọ́lọ́run ti fi gbé mi kó ń bẹ̀. Wọ́n ní mo ní diabetes, ọ̀fẹ́ ni mo gbògùn. Wọ́n ní mo ní díìsì, gbogbo ọ̀fẹ́ ní, ọ̀fẹ́ ní. Olúrẹ̀mí, kò sí kankan níbẹ̀ tó kọ́ ẹ ṣe as president, as governor. Ìwọ gan senator, kí ló ṣe? Ẹ̀kan lọ fi búrẹ́dì kó gbogbo àwọn ọmọ Nàìjíríà àná àwọn ọmọ Yorùbá. Ọ̀kánjúwà, olè níyín, ajẹkẹ́ni máyò, ajẹmúnilọ́wọ́ dání níyín, àpà níyín. Nígbà tó kọ́ ẹ ra new plane tán, ó rà kan fún rẹ̀, ó rà kan fún ọmọ màyé tí àlà ọmọ Boko Haram tó gbé sẹ́yìn tó lóun fẹ́ fi ṣe second. Bọ́n ṣe kọ́ yín nìyẹn. Ẹ̀yin fẹ́ máa pa àwọn ọmọ èèyàn jáyé. Ẹ dẹ̀ rò pé Ọlọ́run adákẹ́ máa wò yín.
Ó dákẹ́ tì.
Àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Ẹ bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Lẹ́yìn àwọn tí wọ́n sọ fún ẹ, part time job ni mò ń ṣe nítorí situation mi. Part time, part time, ó mìn pé mo lè fijọ́ 3 ṣe, mo lè fijọ́ 2 ṣe. Ìjọba Amẹ́ríkà, wọ́n tún fún mi ní ₦1,848,623 a month fún pension.
Ah! 1 million.
Jẹ́ n tún pè fún ẹ Rẹ̀mí Tinubu.
Hey!
1 million 848,000 623 naira ni mò ń gbà lóṣù fún pension.
Lóṣooṣù. 1.8 million. Yàtọ̀ sówó pápánu.
Rẹ̀mí Tinubu, and it's just the tip of the iceberg.
Jésù o.
Àwọn kan gba 4 million as pension, but nítorí pé part time lèmi ṣe, nǹkan tó wà kúrò sí mi nìyẹn.
Ìyẹn tàbọ̀dí.
Àwọn tó ṣiṣẹ́ gidi bí ogún ọdún.
1 million, 1.8 million lóṣooṣù.
Mi ìṣọdún 10 o.
Part time retire.
Bí part time ọdún 5 ni mo ṣe, iye tí mò ń gbà nìyẹn o.
Yàtọ̀ sówó pápánu o, yàtọ̀ sóògùn ọ̀fẹ́ o.
Million ló ń gbà, ₦4.6 million every month, every month 4.6 million. Èmi dẹ̀ ń gba 1.8 torí pé part time ni mo ṣe bí ọdún 5. Ṣé mo ti ráyè ṣiṣẹ́ náà ni? Sùn lẹ́ni jí lọ́la lọ̀rọ̀ mi, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ṣì wà láyé.
Olúwa ṣeun.
1.8 million a month ní pension mi. 167,000 ni mo fi ń gbà as pocket money. Pocket money tó bá sọ fọ́kọ ẹ̀ á yé, because ọkọ ẹ̀ náà senior ni wọ́n, àwọn àgbà senior tí wọ́n ti wọ́n nànánẹ́tì, wọ́n ti kó ní octogenarian. Iye tí mò ń gbà nìyẹn o, and I'm very proud pé mo wà lamẹ́ríkà, mo ń gbarú owó yìí. Tí n bá wà Nàìjíríà, olódì mi á ti lọ. 15,000 ni mò ń gbà with a master's degree as pension ní Nàìjíríà. 15,000, ṣé 15,000? Olúrẹ̀mí ikú ṣe bí àlá Tinubu ni wọ́n ń gbà as pension as a senator. Ó dẹ̀ lẹ́ẹ̀ nídìí owó wa, bọ̀tọ̀ ọkọ̀ ẹ̀ ń gbowó oṣù, ọkọ̀ ẹ̀ ń fowó wa yacht. Ọmọ ọkọ̀ ẹ̀ lọ fi £11 million lọ́ra lé ní London. Ṣé 30,000 tẹ́ ń kó fún òun ló fi ra gbogbo yẹn? Ẹ níbẹ̀rù Ọlọ́run.
Ẹ jẹ́ wọn sọ fún ẹ, thank God obìnrin ni ẹ. Ṣó ti kà nípa Jezebel, ìyàwó King Ahab? Lọ́wọ́ nǹkan àrà tọ́lọ́run dá pẹ̀lú ẹ. Àdúrà ni kó máa gbà pé kígbẹ̀yìn ẹ, your end of life, kó má dàbí ti Jezebel. Mi ní láti sọ fún ẹ, ọmọ Kírísítẹ́nì ni ẹ, gbé Bíbélì ẹ kó kà. Lọ bèrè lọ́wọ́ Bíbélì bí Ọlọ́run ṣe parí ayé Jezebel, ìyàwó King Ahab, ọba Ahab. Àdúrà tí mò ń gbà fún wo àti ọkọ ẹ
Orí gọ́gùn mo wà o, mo kàn rán fojú mi lóúnjẹ.
ní pé kí Ọlọ́run má nawọ́ ìbànújẹ́ sínú ilé yín, torí pé ẹ̀ ń ba àwọn ọmọ Yorùbá nínú jẹ́, ẹ̀ ń ba ọmọ Nàìjíríà lókù lónú jẹ́ o. But mi ò sọ̀rọ̀ fún ọmọ Yorùbá ni mí o. Ìyà tí ọkọ ẹ àti àwọn sọ̀ǹgbẹ́tọ̀ ẹ̀ tó fi ń jẹ àwọn ọmọ Yorùbá, Ọlọ́run máa dá padà fún yín o.
Àmín.
Torí gbogbo ohun tí oríkàlùkù wa bá gbìn la máa ká. Ẹ ní gbìn àlùbọ́sà.
Ẹ fi kálá.
Ìwọ ọkọ àti ọkọ ẹ, Olúrẹ̀mí kú ṣe bí àlá Tinubu, ẹ ní gbìn àlùbọ́sà kẹ́ fi kó ẹ̀fọ́, kò ṣẹlẹ̀ rí. Ohun tó olúkálùkù wa bá gbìn òun la máa ká. Gbogbo ohun tí wà àti ọkọ ẹ gbìn, gbogbo ìgbìmọ̀ tẹ fẹ́ fún wa, tẹ aláwọ̀ Fúlàní kó máa pa wá lọ. Ọkọ ẹ ń dá livestock sílẹ̀ fún Fúlàní, ṣùgbọ́n kò mọ bó ṣe máa safeguard àwọn farmers wa tí Fúlàní ò ní máa lọ jẹ wọ́n lóko. Ẹ wo ẹ lọ́jọ́ yín, òun ló máa rí tó jù ń bẹ̀. Ẹ rojọ́.
Ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́.
Ẹ tí ní kò lórí ìkúnlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, òun ni mo sọ yẹn o. Mrs. Olúrẹ̀mí lẹ́kún, tọ́lọ́run bá tó bá fẹ́ kí Ọlọ́run kó rọ̀ ẹ́ ní ẹkún, ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọ Yorùbá, kẹyẹ fi ẹ̀jẹ̀ wá, kẹyẹ fi kó òjijì lọ wá. A mọ̀ pé alágbára ní o, ṣùgbọ́n gbogbo bí tẹ lágbára dé àti ìrìn kẹ lọ challenge Ọlọ́run. Nebuchadnezzar lágbára, ó di ẹranko fọ́dún 7. Nebuchadnezzar alágbára ni tó ń pa nations, ọdún 7 Ọlọ́run fi tì sínú igbó, ewéko ló ń jẹ. Alágbára ni Pharaoh, inú omi òkú pa ló pa
Ẹ bá wa ṣí ẹ o.
Kò sẹ́ni tó ti sí lọ síbẹ̀.
Ah, mo ti wo wọn ti sú mi.
Ó tirẹ̀ lọ síbẹ̀, Ọlọ́run dẹ̀ parí ayé ẹ̀ síbẹ̀.
Ah.
Alágbára ni King Saul of Israel, ńgbà tó kọjá àyè tó lọ sójú ogun, òun fúnra rẹ̀ ló mú ikọ̀, ó fi gún ara rẹ̀ pa. Sórí gbogbo ohun tí mò ń ká yẹn, èyí tó bá fipò tọ́ sí wà àtọkọ ẹ̀, ẹ lọ tì mú.
Ìyá tí ni ẹ lọ máa dáko.
Émánù tó fẹ́ pa àwọn ọmọ Israẹli, ẹ obìnrin ẹgbẹ́ Queen Esther, Queen Esther Àdẹ́sà, ó wọlé tó ọkọ ẹ̀ lọ, ó lọ fi kùlùkùlù ọkọ ẹ̀ gbé.
Ìyá mi, ẹ jẹ́ bá yín gbé níbi tẹ́gbẹ́dẹ́ yẹn, ó lẹ́tìkẹ́. Ah! Gbogbo ojú tó wò mí, ojú yín ò ní fọ́. Gbogbo abiyamọ ẹ̀ ní ṣe lásán. Ṣètìrójú ayé lóde. Wọ́n lọ́mọ tá a kọ́ ló máa gbélé takọ́tà. Irú gbogbo àwọn ọmọ yìí náà ni wọ́n ti ń fi ojú wọn sọ́nà politicians o. Ṣé mọ̀ pé ìdílé bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn ti sọ ọ̀rọ̀ òṣèlú di family property? Yes or no? Wọ́n ti sọ ọ̀rọ̀ òṣèlú di family property. Ṣùgbọ́n jẹ́ kí n sọ kinní kan fún yín, kí n béèrè kinní kan lọ́wọ́ yín. Ṣé ẹ̀ kí n ronú ni? Abiola family, ah, Mọ́lá Abiola, Tinubu family, ṣé ẹ̀ kí n ronú ni? Gbogbo owó tẹ kó jọ, gbogbo mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, gbogbo aago bọ̀gìnì bọ̀gìnì, ibo ló máa end up sí? Ohun ayé asán. Ẹ wo ìgbé ayé àwọn ọmọ tó wá wà well responsible, ẹ ń jẹ́ kíyà jẹ wọ́n. Àwọn ọmọ tí wọ́n mọ value owó, ẹ ń jẹ́ kíyà jẹ wọ́n, ẹ jẹ́ kí wọ́n rí owó ná, all in the name of wípé ẹ fẹ́ ṣe òṣèlú. Ẹ wojú ayé lóde náà. Ẹ sọ fún mi, àwọn ọmọ Olúrẹ̀mí Tinubu tẹ́ rí, kí ni àwòkọ́ṣe rere tó wà lára wọn? Model wo lẹ rí tó wùyàn? Model ṣìdí sílẹ̀.
Máa proof pé celebrity ni ẹ, kò ṣí gbogbo ara sílẹ̀, kò ṣí òdì ẹ sílẹ̀. Ṣé ẹ mọye táwọn ọmọdé ń gbà ní weekly, monthly? Ah, ó mà ṣe o. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, ṣùgbọ́n gbogbo ojú tó wo fídíò, opinion titi yín, ẹ kọ sí comment section. Ohun tí ẹ rí sí, ẹ kọ sí comment section. Ṣé ó dá báyìí? Ẹ kọ sí comment section. Àwa wí tán, wọ́n là ń sá lọ sílùú òyìnbó. Iṣẹ́ tá a lè ṣe ní Nàìjíríà la ló ń ṣe nílùú òyìnbó. Àwọn tí wọn ò ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ ní Nàìjíríà, ṣé wọ́n rówó jẹun? Àwọn tí wọn ò ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ ní Nàìjíríà, ṣé wọ́n wà òkè? Àwọn tí wọ́n ṣe, tí wọ́n tẹ̀ wá ń ṣe iṣẹ́ tó ṣe mú yangàn láwùjọ ní ìlú Nàìjíríà, are they okay? Wọn wà okay. Are they fine? They are not fine. Are they good? They are not good. Are they well? They are not well. Mo fẹ́ sọ grammar nìyẹn, mo ti fẹ́ bẹ̀rẹ̀ tèmi nìyẹn o. I want to speak phone ẹ. Ìgbé ayé wọn ó gẹ̀tà sí bí èèyàn tó ń tan AC sórí, tó ń ṣiṣẹ́ lọ́fíìsì ní Nàìjíríà, tó ń tan AC sí lórí, tó ń gba 200,000 lóṣù monthly. Tí wọ́n bá sọ fún pé ṣé wàá lọ sí Amẹ́ríkà àbí Canada àbí Australia àbí Germany àbí UK àbí Russia, any one of òyìnbó country, pé ṣùgbọ́n inú atẹ́gùn ni wàá máa wà ó, tí wàá máa ṣiṣẹ́ 12 hours, a sọ fún yín pé òun ń lọ. Ìjókòó ti sú òun, ìjókòó ìyà ó ti sú òun, ìjókòó ìbànújẹ́ ó ti sú òun. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má jẹ́ kí n rojọ́ jùlọ. Ẹ kò analyse video, ẹ analyse ẹ fúnra yín, ẹ analyse ẹ fúnra yín. Ṣe rí ìgbésí ayé Olúrẹ̀mí Tinubu? Ẹ wo màmá alálùbáríkà tí wọ́n sọ̀rọ̀ yìí. Màmá yìí kì í tẹ̀ síyàn lójú o. Mo dẹ̀ máa ń sọ fún èèyàn, mo ní màmá yìí wọ́n close mọ́ àwọn olóṣèlú kọ̀ọ̀kan. Mélòó nínú yín ló mọ orúkọ táwọn ọmọ Olúrẹ̀mí Tinubu jẹ́? Èní ni mo ẹ̀ṣẹ̀ mọ̀ pọ́nmọ mẹ́ta gan nìyá yẹn bí fún Tinubu, ọkùnrin kan, obìnrin méjì. Èní ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀. A lot of people go mọ̀. Ìyá yìí ní kí lọ́wọ́ wọ́n á gbé wọn síta bí ọmọjọ́ 8. Ẹ má kó ọ̀rọ̀ wọn dànù, bó bá ṣe rí làwọn ṣe máa sọ. Wọn ò sí lára àwọn oní propaganda, wọn ò sí lára àwọn pé mo ṣàfẹ́ pull crowd, mo fẹ́ pèrò. Wọn ò sí lára àwọn tó rárá bú fún yàn. Ìyá ò kí ń bèbú, ìyá ò kí ń bínú. The only thing tí ìyá máa sọ fún bàbá Tinubu ni pé àdúrà Ọlọ́wọ́ bá mi kó yín fún agbára. Bàbá Tinubu, ẹ dìde fún wọn yín, ẹ ṣe kinní kan bí ìwàásù. But look at her today. Wọ́n ní tó bá ti súnyàn títí, tó bá súnyàn kàngiri, èèyàn á yíjú padà. Wọ́n ti sún màmá Dr. Wunmi Lawal, wọ́n ti súnyà kan ògiri. Ìyá ti speak out pẹ̀lú ìbínú ńlá. Ẹ̀yin ìyá yìí, bàbá, àníri jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, laptop mi ti bàjẹ́. Gbogbo abiyamọ, ẹ ṣàánú mi, mo nídòwó laptop. Ẹ ràn mí lọ́wọ́, ẹ bá ń gbé bùkátà mi. Mo nídìí owó, mo fẹ́ fowó kún kí n fi ra laptop gidi. Ẹ ṣàánú mi. Ẹ̀yin tẹ́ bá wo program mi látànà, ẹ rí pé mo ti ṣóòrù laptop mi. Laptop mi ti bàjẹ́, mi ò dẹ̀ tí bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú bí mi ṣe ṣiṣẹ́ yìí. Wọ́n lè sọ fún mi pé Lady K, wọ́n ń pè ẹ́ ní Nàìjíríà ń sẹ́wọ̀n máa fún ẹ ní 5 million, kí ló yá èmi àbí mo ti lọ ni? Wọn ò lè sọ fún mi sí pé Lady K, ó kúkú ṣiṣẹ́ òṣàbọ̀ ní Canada tó wà, ó yá já lọ sí Nàìjíríà o, wọ́n máa fún ẹ ní ọ́fíìsì kan, wá kọ̀ wá nínú ọ́fíìsì, ìwọ̀nba ìwé tó mọ̀ tátàtà yẹn, wàá máa fi báírò jẹun, wọ́n á dẹ̀ máa fún ẹ ní 10 million lóṣù. Máa ní mi ò lọ, ẹ̀dọ́wọ́ yín mu. Owó tí ò ra ẹ̀mí tí kidnapper bá mọ́mọ́ náà, tí kidnapper bá mọ́mọ́ náà, àti pé 10 million kí ló ràn Nàìjíríà? Eléyìí àgbà, eléyìí àgbà, eléyìí àgbà ń gbòlúwo ń ṣọ̀dájú ẹ̀dá. Máa ní mi ò lọ ní mú yọ̀ǹda. Bí mi ṣe rí tọ́wọ́ kọ́bọ̀ mi tí mò ń sùn, tí mò ń jí, tí mo dẹ̀ ra fọ gbọ́ngbọ́n, tí mo ra fi ń kàwé díẹ̀díẹ̀ yẹn, wà láì ó pè mí, ó pè mí ju kí n lọ Nàìjíríà lọ gba 10 million lóṣù lọ. Ó pè mí ju kí n lọ Nàìjíríà kẹ́lẹ́ fẹ́ fún mi 20 million lóṣooṣù lọ, torówó Nàìjíríà gan ò lọ títí, ìfọ̀kànbalẹ̀ Canada lọ títí fún mi. Ṣé ayé nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ̀yin yẹ́yìn bàbá mi, ẹ ṣàánú mi, laptop mi ti bàjẹ́ o. Gbogbo abiyamọ tó wo fídíò yẹn ní ṣọ́ọ̀fù ẹ ní sórí burúkú, ẹ bá mi fowó kúnwó tí mo fẹ́ fi ra laptop mi. Laptop ńlá mo fẹ́ rà, mi ò fẹ́ ra kékeré mọ́. Kékeré yẹn tètè ń bàjẹ́, ó máa ń hang. Tó bá ti lè ṣiṣẹ́ díẹ̀ bá mo máa hang, íńtánẹ́ẹ̀tì máa máa lọ lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ help mi, gbogbo ẹ̀yin tọ́rọ̀ yóò ní sú Ọlọ́run, Gbogbo ẹ̀yà abiyamọ, ṣẹlẹ̀ ni tó fẹ́ fún mi lówó fi ra laptop, Amẹ́ríkà lọ wà, but kékeré ló fẹ́ rà fún mi. So ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, bá mi support wọn kí n lè ra nílá. Cash App account tẹ máa fowó sí, òun lẹ́ wò lójú screen yìí. Tẹ bá ti bá mi fowó sí, tówó yẹn bá ti lè ra nílá pẹ̀lú ìtàwọn fẹ́ fi ra kékeré tẹ́lẹ̀ tí mo jọ papọ̀, wọ́n á bá mi ra nílá yẹn, wọ́n á send ẹ̀ sí mi ní Canada bí. Ẹ jọ̀ọ́, mo fi ọ̀nà Olódùmarè bẹ̀ yín, ẹ support mi. Tó bá dẹ̀ jẹ́ náírà náà lẹ fẹ́ fún mi, màá mọ bí mo ṣe máa ṣe sí wọn náà tí wọ́n á lè bá mi ra laptop yẹn. Tó bá dẹ̀ ti ra, máa wá fi wọ̀nyí with the receipt. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, mo bẹ̀ yín, ẹ ra laptop fún mi. Laptop mi ti bàjẹ́. Ẹ ṣàánú mi, má jẹun kó sọ́nà bí èéfín. Òun mo fi ń ṣiṣẹ́, mo fi ń edit, mo fi ń ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Òun mo fi ń ṣe program mi. Ẹ ràn mí lọ́wọ́. Mi ò wá rí pé ẹ wá ra laptop fún mi o, ẹ wá ra kíní kan fún mi, no. So mo bẹ̀ yín, mo rọ̀ yín ni, ẹ wá ra laptop fún mi, ẹ ṣàánú mi. Ibi tí a máa bá mi fowó sí, òun lẹ́ ń wò lójú screen yẹn, Cash App yẹn, ẹ bá ń jowó sí ìyẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ pè mí lórí WhatsApp number mi. Fẹ́ kí fídíò ìkún wà nílé ìpolówó lọ títí. Face cream, face soap, face cleanser, body soap, body cream, ẹ pè mí. Ìlú UK ni wọ́n wà. Ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe investment sí iléeṣẹ́ Ọlábànjí Farm, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá need more information nípa gbogbo àwọn kìíní, ẹ feel free láti chat mi lórí WhatsApp. Mi fẹ́ kí fídíò ìkó wọn one hour, òun mo ṣe ń rush báyìí. Tí bá dẹ̀ ní kí n máa ṣàlàyé advert yẹn lọ, ó máa wọ one hour. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wa share ètò, ẹ bá wa share káwọn èèyàn gbọ́ kí wọ́n rí. Ojú òní tí wàá gara òní dáwà bí oníṣẹ̀lẹ̀ sí wa. Ẹ bá mi subscribe sí YouTube channel mi. Tó bá yọ top up, ẹ bá wa fi sí. Ire o. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ bá mi sọ, WhatsApp number mi nìyẹn. Ó dàbọ̀.